Mama Zelabayin Angèle, Asɛdo Superstar kun. Mɔdɛ yo, ma yɛ Azia mɔ yo. Azia mɔ yo, Azia mɔ yo, dadi Azia yo yo. Onegiri mɔ zi ba ye. Mama de yese wo. Ado adele ase o. Dadi de ti àwọn ọmọ ni ẹ ayé wẹ. Bílẹ̀ wọn dùn èèyàn wọlé mú ẹ o. Àwọn ọmọ lu ọmọ yàn ìbò ẹ̀ ká. Àwọn ọmọ lu ọmọ yàn ìbò ẹ̀. Ọkùnrin wà ní àná. Àwọn ọmọ lu ọmọ yàn ìbò ẹ̀ o. Ayé náà ṣe dín ní màdẹ o. Tẹ̀yìn sọ fún gbẹ̀gàn ká wà já yíyá. Màmá Adé kó ṣe wò ó. Àwọn bókè bókè iná wíńgé. Onídìí mọ̀ sí ó máa yẹ kánú wẹ̀. Kọ̀m̀bí àìní ìlú ètò. Tíní àwẹ̀. Jáde ó bó ṣe wò ó. Kánú ní òwe yẹn. Ìlà Adé ṣe ọ̀dà tó ṣe yẹ. Àtọ́mọdé jẹ́ ṣe wò ó. Kẹ̀yìn náà ṣe o. Kánú ní àwẹ̀ yẹn. Oye ye solo we. Tẹ́lẹ̀ kẹ̀yìn náà ayé wẹ̀. Solo náà bó ṣe wò ó. Bọ̀ iná wọn dókun àánú dẹ̀. Kágbàgẹ́ ló ga jọ wé. Agbàgẹ́ ló tẹ́lẹ̀ wé o, tẹ́lẹ̀ wé o. Alùpùpù yẹn sùn wé bu. Kẹ̀yìn náà ṣe o. Ayé tètè ní alẹ́ yóò. Bí wọ́n bọ̀ wúlọ̀ yóò wẹ́yìn bla. Sí o sí o sí o wo. Àṣírí àmọ́ yóò. Maman Nao Lydia à Paris. Asɛ One. Béatrice Tekura, la maman des artistes. Amopedi Kaloudiwe. Maman Henriette Touo aux États-Unis. Superstar point yo. Asia moyo, Asia moyo, Asia moyo. Anne-Marie Zeyia. Ao yowe. Kayo no yo we ye zanya o we ngbewe kayo no ba yu okele. Kẹ́yìn náà zẹ́ o. Anne-Marie jẹ́ wo. Sawaza náà zẹ́ o. Tìǹyàwẹ́. Bèbè Adé jẹ́ wọn o. Blébọ̀n wẹ́sẹ̀ ti mú ẹ̀ o. Ànú bẹ́bẹ́ ànú bẹ́bẹ́ yìí blú àyíwá o. Kémọ̀ndé ìwọ̀n o. Kémọ̀ndé ìwọ̀n fẹ̀ wà iná gbẹ́ mọ́ndé ìwọ̀n o. Màmá Jose yìí ọtí dówù tẹ̀tí mọ̀ máa ń dán o. Ajé kémọ̀ndé ìwọ̀n o. Kémọ̀ndé ìzó o. Dẹ́tí àmọ́ mọ́ni ẹ̀ ẹ̀ léyà ṣe blé tó ṣe kò blé ya luwo. Bọ̀ blé blé bodu wa Maria blé luwa. Yọ̀gbà ìblé lọ wá gbẹ, yọ̀gbà ìblé lọ wá gbẹ, yẹ lọ́gbà òkú ọwọ́ wa. Màjẹ́ kémọ̀ndé ìwọ̀n, kémọ̀ndé ìwọ̀n fẹ́ wà iná gbẹ mọ́ndé ìwọ̀n o. Àjẹ́ Kánò dé àwéyá. Mami gàdé rí bọ́sẹ̀ wò ó. Sí àmàmí àzẹ́ o. Léèvé àzẹ́ o. Siwe kémọ̀ndé ìwọ̀n gbẹ ya. Tina jẹ́sẹ̀ wò ó. Ọ̀nì alínòkè kàwé. Mayẹ àwà blé ní amọ̀ga. Tẹ́gbọ́n bó blé ní àyọ̀rọ̀ ọ̀yùn sí la. Ùlàdúrà ní mọ̀tẹ́lẹ̀ náà mọ̀ ní mọ̀ ń gbà yọ. Tẹ́lẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀ yé wà ìwò bí ẹ wá. Mayẹ kémọ̀ndé ìwọ̀n o. Siwe ní mọ̀ máa da. Bèbè falẹ̀ jẹ́sẹ̀ wò ó. Bèbè kárò àzẹ́ o. Kánú wé kánú wé. Àjẹ kánú dẹ̀ wé yọ. Lórí jẹ́sẹ̀ wẹ́gẹ́ ya. Bá ọ̀gá àzẹ́ o. Màmá mi kì í jẹ́sẹ̀ wọ́n o. Màmá Steffi àzẹ́ o. Jẹ́ solo. Wọ́n mọ̀ sẹ́ gbàdúgbò yìí. Kèmọ̀dé ìwẹ́wẹ́. Kèmọ̀dé ìwẹ́ o. Màmá mọ̀dé ìzó. Kánú dẹ̀ wé yọ. Ayàdó di ayé ọba di àzẹ́ bílẹ̀ di àdó yọ ní. Màmá Fẹ́lí jẹ́sẹ̀ wọ́n o. Àjẹ gàjí àgé kàwé. Nyọ́dá iná sòdè máa sí ogun àwọ̀. Nyọ́dá gàjí nẹgbẹ́ mú di o. Àti yóò bìlẹ̀ yẹn wọ́n gbé mú di o. Pẹ̀pẹ́ yẹn bìlẹ̀ bọ̀ náà àìní ṣe mẹ́wọ̀n o. Ayé gàdí àmọ́ bọ́ni ẹ̀. Léyé ṣe bìlẹ̀ sùn wọ́n ṣe bò bìlẹ̀ yàlúwo. Àwọ̀ ká bò bìlẹ̀ bá wọn bìlẹ̀ lu dẹ́wẹ̀. Lórí náà ṣèké kọ́mọ́dé ọ, ṣèké kọ́mọ́dé ọ, súnmọ́ fà á ó mọ́dé ọjà wa. Siwowo amójẹ́. Abezegbe kanya di o. Abezegbe kanya di o. Bẹ́lá gègé màdé yẹ gbé kanya di o. Mọ́nì kárò gègé wẹ̀. Ayé nẹ̀ ṣanṣo lówù.
Karelo do. Anye de ti ama mɔni suza ma ble to ze ma ble de ni do adwe o. Si wo wo amo je ya. Mama ore je se won o. Ko Louise pose do o. Awo bɔ ke ya no nyo zoga. Ṣogo iná gbẹ pose o. Zezo. Ṣogo iná gbẹ jẹ se won o. Si wo wo amo je ya. Kòdé nínà jẹ se won o. Ayé nugo lé azẹ o. Mayela agbe mu ni o. Nya yɔ nɔ ble ɖe bo ɔnyi ye na o. Mama Panto Patricia, Aseo Ne. Mama Ja Solange, Aseo Simoke. Elu abamba ti ní alẹ́ yo. Tètè gbé iná nẹgbẹ́ odi yo. Yóyó nọ ble ɖe bo ɔnyi ye gege no. Mama asan iku blewe, asan iku blewe, ìlú asan iku blewe yo. Sulu ọdún lu ẹgbẹ́ wọn. Má yẹ gbọ́gbọ́ yé ta yẹ nu. Ayé kè mọ̀ dẹ́ ìwẹ́ o. Yé àlídáwé yẹwé, ayé gbanyọ́ kéèké mọ̀ dẹ́ yẹ. Ayé àlídà náà. Tàdí bó gbàyàn sẹ́ o. Gbàyàn bí òun ẹ̀ka mọ̀ bí ojú o. Ayé àsíyá mọ̀. Tí owó àgò jẹ́ yìí. Ké mọ̀ dẹ́ yìí o, ṣe ké mọ̀ dẹ́ yìí so. Manager Jai Obin. Merci pour le boulot, toi.